Àwọn ọlọ́pàá dóòlà 50 ọmọ ilẹ̀ òkèèrè nínú ilé kan. Orí ti kó 50 ọmọ orílẹ̀-èdè Gabon àti Cameroon tí wọ́n ń ráre nínú ilé kan lẹ́kọ̀ọ́ yọ. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí ni àwọn agbófinró ìpínlẹ̀ Èkó dóòlà àwọn èèyàn tí wọ́n wá láti orílẹ̀-èdè alámúlétì Nàìjíríà yìí nínú ilé ńlá kan tó wà ní Ọmọlá Road, Edemola, nílùú Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn tó kọ́kọ́ ràn kiri ṣe wí, níṣe ni wọ́n sọ pé àwọn ajínigbé kan ló ń lo ilé náà fi ṣiṣẹ́ ibi wọn, àti pé wọ́n ní wọ́n jí àwọn ọmọ ilẹ̀ òkèèrè ọ̀hún pamọ́ síbẹ̀ títí tí wọn yóò fi sanwó ìtúsílẹ̀ wọn. Àmọ́ tíléeṣẹ́ ọlọ́pàá ní ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni. Lẹ́yìn tí wọ́n dóòlà àwọn èèyàn yìí ni wọ́n kó wọn lọ sí tẹ̀sán ọlọ́pàá Òkè Òyìnbó nílùú Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó. Níbẹ̀ làwọn èèyàn yìí ti ṣàlàyé pé ilẹ̀ Cameroon àti Gabon làwọn ti wá, iṣẹ́ ajé ló sì jẹ́ káwọn kó sọ́wọ́ gbájúẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, àwọn oníjìbìtì iṣẹ́ wíwa kùsà kan ni wọ́n gbá àwọn èèyàn yìí, àwọn ni wọ́n sì ṣe àtọ̀nà bí wọ́n ṣe débi tí wọ́n ti bá wọn pẹ̀lú ìlérí pé iṣẹ́ pọ̀ tí wọ́n lè ṣe ní Nàìjíríà. Owó gọbọi ni wọ́n ní àwọn èèyàn yìí san fáwọn oníjìbìtì ẹ̀dá náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sọ pé àwọn nǹkan ìní wọn bíi ilé àti dúkìá míì ni wọ́n ti tà láti lè tú owó jọ wá sí Nàìjíríà fún iṣẹ́ tí wọ́n ti pèsè fáwọn. Inú ilé táwọn agbófinró ti bá wọn ni wọ́n tọ́jú wọn pamọ́ sí bí wọ́n ṣe ń kalẹ̀ sí Nàìjíríà. Bákan náà ni àwọn èèyàn yìí tún ṣèkìlọ̀ fún wọn pé wọn kò gbọdọ̀ jáde síta títí tí wọn yóò fi bẹ̀rẹ̀ iṣẹ́ táwọn sọ fún wọn. Púpọ̀ nínú àwọn èèyàn yìí ni wọ́n sọ pé wọ́n ti lò tó oṣù 6 nínú ilé tí wọ́n fi wọ́n pamọ́ sí náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé kì í ṣe inú àjàalẹ̀ àwọn ajínigbé ni wọ́n ti kó wọn, ọwọ́ àwọn onígbájúẹ̀ ni wọ́n kó sí, àti pé olórí àwọn afurasí pàápàá ti padà sá lọ sí orílẹ̀-èdè Cameroon. Wọn ò jí wọn gbé, àwọn ọmọ orílẹ̀-èdè Cameroon kan ló tàn wọ́n pé iṣẹ́ wà ní Nàìjíríà, àfi bí wọ́n ṣe kọjú wọn sóòrùn alẹ́, àgàgà pẹ̀lú bí kò ṣe sí owó lọ́wọ́ wọn mọ́. Gbogbo wọn ni wọ́n ti kó lọ sí àgọ́ ọlọ́pàá. Olórí àwọn oníjìbìtì ẹ̀dá náà ti sá lọ. Ọjọ́ kan náà ló fún gbogbo wọn pé kí wọ́n dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó gbowó tó wà lọ́wọ́ wọn, lẹ́yìn náà ló pa wọ́n láṣẹ láti wà nínú ilé yẹn pẹ̀lú ìlérí pé òun padà bọ̀, àfi bó ṣe já wọn jù sílẹ̀ tó gba Cameroon lọ padà. Lẹ́yìn náà ni àwọn aláṣẹ agbègbè yìí àtàwọn ikọ̀ fìjìláńtẹ́ jókòó ìpàdé lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 25 oṣù yìí lórí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí Hundeyin ṣe wí. Obìnrin yìí ní àwọn bíi 70 ni wọ́n kó jáde níbẹ̀ táwọn ti ẹrù wọn. 20 nínú àwọn èèyàn náà ni wọ́n jẹ́ ọmọdé. Ó ní kò sí ọmọ Nàìjíríà kankan nínú wọn, ọmọ ilẹ̀ òkèèrè ní gbogbo wọn pátá. Ṣá o, gbogbo wọn ni wọ́n ti wà ní tẹ̀sán ọlọ́pàá báyìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọ̀dọ̀ alukoro ọlọ́pàá ṣe sọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.